أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. أتوقف الله سبحانه وتعالى أترك لهم أتجر النبي محمد صلى الله عليه وسلم àtàwọn sàhábà kiram àti àwọn tàbí dáadáa tẹ̀lé wọn. Lẹ́yìn eléyìí, akẹ́rọ kú dédé àkókò yìí. Abẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala nínú ọlá àti àánú rẹ̀ wípé ní kí ó fi dáadáa rẹ̀ kárí oníkálukú wa, kó má sọ wá nù, kó sì má ṣe wá ní àtúrọ́ tàbí èlùbọ́. Àwọn tó ṣe wípé ní gbogbo ìṣẹ̀mí ayé tí wọ́n láti sáà wá kinní kan fi bo àṣírí ìbàjẹ́ àbí fi gbé àánú àbí láti fi ṣe ìrànlọ́wọ́ fún ìfẹ́ ẹnu tó fẹ́ máa polówó fún ayé, òun náà ni gbogbo wàhálà ayé tiwọn. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kí ó ṣàánú wa ń bẹ̀. Eléyìí tá a mú wá fún wa yìí, òun náà ni fídíò kan tí ó gbayé kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa ọ̀rọ̀ ìkànnú àwọn àáfàá ní ilẹ̀ Yorùbá, most especially nílùú Ọ̀fà. Bàbá náà ó jẹ́ ìkànnú àwọn tó ṣe wípé báyé ọba sọ̀rọ̀ rẹ̀, most especially àwọn tí wọ́n jẹ́ onísúfí. Ẹ ní gbọ́ láyé yìí kí wọ́n fi ìtẹ̀lé tọlọ́hun lọ́nà tó fẹsẹ̀ múlẹ̀ bá ànábì ti ṣe kí wọ́n fi ròyìn bàbá wọn. Ẹ ní gbọ́ láyé yìí kí wọ́n wá wò pé nítọ̀ bọ́lọ̀ ń ṣe wí bá ànábì rẹ̀ ṣe wí rèé, kàn fi tẹ̀lé, kàn fi sọ̀tàn bàbá wọn. Bí àwọn nǹkan tó tako ìjọmọ èèyàn gangan, bí àwọn nǹkan tí ò bá ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì rẹ̀ lọ, òun náà ní kí ni o máa fi ń ṣèròyìn bàbá náà. Irú ẹ̀ lèyí tí a fẹ́ múra fúnra wa lẹ́nu yìí náà. Lórígun bí yìí, á pè wá sákèsí pé nítorí tọlọ́run sórí bí wọn náà ti ń ṣayé lọ, bí èmi náà ti ń ṣayé lọ yìí, ní tó dáa ni wípé ní tí ó mọ jẹ́ ní tí ò dáa, kéèyàn jìnnà sí o, kó mọ́ zá wálá rẹ̀ rárá bó ṣe lè wọ́ ọmọ, kéèyàn má dé díẹ̀. Èyí tí ò bá ṣe jìnnà sí, kó mọ́ gbé e sáfáwọn èèyàn nínú ìgbésí ayé ara rẹ̀. Èyí tó bá wá ṣe wípé ní ó ṣe jìnnà sí àbí ó tọ́jú rẹ̀ pamọ́ fá títí àwọn nǹkan àmọ́dé rẹ̀, gbogbo àwọn tó bá ń ka àmọ́dé rẹ̀ nǹkan wọn jẹ́wọ́ fún wọn, kó mọ sòótọ́ fún wọn. Ó dáa ju kó mọ pọ́n jẹ̀bẹ̀ lékísà, kó mọ dá irọ́, kó mọ dá aṣọ, kó mọ dá abo irọ́ tó wà ní ìhòòhò lọ. Nítorí méjì kọ́, nítorí ìjọ téèyàn ó kú téèyàn ní sínú ayé mọ́, táwọn kan gbẹ̀yìn yàn tó ṣe pé ní tí ò rí bẹ́ẹ̀, ní tí ò ṣẹlẹ̀, ní tí ò fẹsẹ̀ múlẹ̀, ò ní wọ́n mọ̀ sọ. Ẹ jájọ́ mọ́ gbọ́ fídíò tó wà níwájú wa yìí náà, ká mọ́ gbọ́ nǹkan tó wà ń bẹ̀.
Nínú àwẹ̀, ó wọlé lọ bá ṣe òjá mi. Farabalẹ̀ kó gbọ́ ni. Farabalẹ̀. Nígbà tó dọ̀dọ̀ wọn. Nígbà tó dọ̀dọ̀ wọn. Bàbá wa ń jẹ pé kàtàkàrà. Bàbá ń jẹ pé kàtàkàrà lọ́wọ́. Ní nǹkan bí aago 1. Nígbà bí aago 1.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ báwọn?
Àwọn àbá mẹ́rin wá débẹ̀. Nígbà tí wọ́n débẹ̀. Nígbà tí wọ́n débẹ̀. Lọ́dọ̀ lọ ṣé òjá mi. Lọ́dọ̀ lọ ṣé òjá mi kúrẹ́lá. Bàbá wa ń ṣèkì wọn. Bàbá ń ṣèkì wọn. Bàbá ń ṣèkì wọn. Bàbá ń ṣèkì wọn kárí. Bàbá wa ń bu àkàrà sínú búrẹ́dì. Bàbá ń bu àkàrà sínú búrẹ́dì. Lọ́sàn-án rẹ̀. Lọ́sàn-án rẹ̀ lójú wọn. Bàbá nígbà wọ́n máa jẹ́. Bàbá nígbà wọ́n máa jẹ́. Wọ́n tún fẹ́ nìkejì. Wọ́n fẹ́ nìkejì máa jẹ́. Wọ́n fẹ́ nìkẹta. Wọ́n fẹ́ nìkẹta máa jẹ́. Wọ́n fẹ́ nìkẹrin. Wọ́n fẹ́ nìkẹrin ìyàwó náà máa jẹ́. Bàbá wa jáde kúrò. Bàbá jáde kúrò bẹ́ẹ̀ nínú ilé ńjọ́jọ́ náà.
Ẹ̀rí ẹ ṣáà ti gbọ́ nǹkan tí ń sọ báyìí, àfi k'Ọlọ́run ṣàánú wa. Ẹ̀dá ọmọ èèyàn, ẹ̀yìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ṣe súfì, wàláhì ọ̀rọ̀ wọn kàn máa ń jẹ́ nǹkan tí máa ń ṣe yẹn bákan bákan. Bẹ́yẹn bá wò pé ní bí ejò bá ṣe gùn tó ká dáná bẹ́ẹ̀ súnlé, Ọlọ́run ló mọ iye ẹni tí ó ta bá nínú ẹni tí ò mọ́wọ́ mọsẹ̀ nínú nǹkan tó ń parọ́ rẹ̀ mọ́. Àmọ́ èmi tó ń tún sọ lẹ́ẹ̀kan sí wípé nígbésí ayé tiẹ̀ náà fúnra rẹ̀, àwọn ọ̀nà táyọ̀ mọ́ fi mọ́ náà bá kó ẹgbẹ̀rún ẹgbẹ̀ẹ́lẹ́gbà tẹ̀sùbá sọ́nù bá ṣe mọ́ kó sọ́rùn, kán máa fa búlálà káàkiri egbò tán fi ń ròyìn wọn, ìwọ̀n ní máa sọ. Bí kankan dìde, wọ́n kàn wò sùnsùn, wọ́n kàn mú ìtàn kan wá, a sì dúpẹ́ fọlọ́run wípé báwo ọba tiẹ̀ bá bàbá yìí láyé, àwọn tó mọ̀ bí wa mọ̀ bá láyé, àwọn tó ń jọ lògbà, àwọn ọmọ wọn sì wà nú ayé o. Ẹ kàn sáà wá jáde wá, ẹmọ ògán nísìn lọ́sàn-án àwẹ̀, ẹni tẹ́ pè lẹ́ni Ọlọ́run, ẹni tẹ́ mọ ròyìn ẹ̀ fáyé pé wòlíì Ọlọ́run ni. Ẹ dákun, kí náà ń pè ní ìjẹ́ wòlíì Ọlọ́run gan? Ìjẹ́ wòlíì Ọlọ́run, Ọlọ́run ò fi wèrè.
Kò fi ròyìn Ànábì sallallahu alaihi wasallam níbi ìjẹni Ọlọ́run rẹ̀. Ọlọ́run ò fi ìmọ̀ hùwà tó tako àṣẹ Ọlọ́run, kò fi ròyìn Ànábì rẹ̀. Tó bá wá ṣe pé ní ìfẹ́ Ọlọ́run àti ìgbàláyé Ọlọ́run náà lẹ́fẹ́ kílímù láyé àwọn ẹni yìí, Ọlọ́run ṣàlàyé rẹ̀ fún wa fá, ó ní in kuntum tuhibbuna Allaha fattabi'uni. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ Ọlọ́run, Ànábì Muhammad ní ẹ tẹ̀lé. Gbogbo ń tọ́ba lè kí yóò dì tí ẹ fẹ́ dànù ibi tá a bá sìlámù dé àti látàná wáyé, tán bá ti gbé sósùn wọn kí lọ́lọ́run wí, kí lànàbì rẹ̀ wí, tí ọba ti bá a lọ, wàláhì wèrè, ànù, ìfẹ́ ẹnu, ìrújú, kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ń tá a kálẹ̀ àtàdádálẹ̀, gbogbo ń tá a kálẹ̀ yìí, kò síbì kan tí ó gbé ẹrú dé àfi èbúté òfo. Ó lè dẹni Ọlọ́run àfi pẹ̀lú ntọ́lọ̀ fẹ́ràn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wò nǹkan nísìnyí, ẹgbẹ́dẹ́ ẹni lọ́sàn-án àwẹ̀, àwọn mẹ́rin kan wọlé tọ̀ bàbá Jamiu Bulala lọ́fà. Wọ́n wá wọlé tọ̀ wọ́n bá ti ń jẹ búrẹ́dì àtàkàrà lọ́sàn-án àwẹ̀. Kì í wá sí pé ẹ fẹ́ sọ fún wa pọ́rẹ̀ wọ́n, ẹ mú rúdúrú excuse tó yẹ kí ni tó ṣe déédéé Ọlọ́run wí, ànábì rẹ̀ wí, ẹ réyìn mú fún wọn mọ́. Ẹ fẹ́ sọ ìtàn yìí tó yẹ pé nítorí bá padà wá dé gbẹ̀yìn rẹ̀, wọ́n wàá máa gbé wá padà mọ̀ rí nísìnyí pé ibi títàn ń lọ gángan ẹ rí àti irọ́ tó wà ń di rẹ̀ àti jàǹbá tó fẹ́ mọ́ fi ṣe fálẹ̀ ọmọ ànábì ẹ tá máa gbọ́n sọ.
Lóògùn bàbá lẹ̀. Ìjọba bá kàrà yẹn. Ó jẹ. Ẹlẹ́kejì jẹ. Ìjọba ju tiẹ̀ sápò. Ẹlẹ́kẹta bẹ́ẹ̀ ju tiẹ̀ sápò. Ẹlẹ́kẹrin náà. Wọ́n bá jáde kó lù. Nígbà tó wá tí nǹkan bí after 4. Wọ́n tó kírun tán. Tó kírun tán rẹ̀. Bàbá wa ní ẹ̀yìn lẹ́yìn yìí. Ẹ̀yin àfẹ́ Èkó. Ẹ̀yin àfẹ́ Ìlọrin. Tẹ́ wá látà wá kémi jáde. Mo fún yín lákàrà lẹ́ẹ̀kan.
Ẹ̀rí nínú àkóbá tá ń ṣe fáwọn bàbá yìí náà nù. Mùsùlùmí tó bá kú síwájú Ọlọ́run á máa tọrọ àforíjì fún ni. Ẹ dákun, ṣé Jamiu tẹ́wàá ń parí búlálà, kí ni búlálà ń wá dà sí ká máa lù ú lọ́rẹ́ nù ni àbẹ́ntí máa lùyàn lọ́rẹ́ nù ayé? Ẹ mọ̀ wo búlálà tó ń pè bàbá yìí báyìí nísìnyí. Ṣé búlálà wípé nítọ̀ ẹni tó ṣẹ̀ sí òfin Ọlọ́run tá a fẹ́ lù tá à ń pé kó bá wa lù ní, àbáwọn ìtàn oríṣiríṣi àwọn tí ọ̀bá làákàyè lọ tó yẹ pé nínú ìgbésí ayé bàbá yìí lẹ́sìn máa bà bí kò ṣe pé ní ẹ wọn níjọ́ kan àwọn kan lọ kí sílé, ọkàn mú ọkàn bẹ̀rẹ̀ sí ní máa lù wọ́n ni. Ó wá lù wọ́n tán, ó wá nígbà náà ìyà tí wọ́n fi jẹ wọ́n nínú sàárè lòun ti lù wọ́n hùn, tán bá dé sáré tán bá ti rápá lára wọn ní lù wọ́n mọ́. Àà ní gbogbo àwọn ìtàn wọn yìí, bọ́ níbi ṣe tó, báwọn sọ̀hábà rẹ̀ ṣe tó, gbogbo ìtàn ìgbésí ayé àwọn ànábì ọ̀la tó kéde àtàwọn tó fi dáadáa tẹ̀lé wọn, á gbọ́ kankan tírú àgbákò báyìí wọnú ọtọ́ wọnú ayé rẹ̀ rí. Ẹ̀yin náà ẹ̀wọ̀n nǹkan o, wọ́n lọ kíyàn sílé, wọ́n wá délé rẹ̀ tàì délé rẹ̀, ọbẹ̀ sí ni máa lù wọ́n ní búlálà, kò sí nǹkan méjì tẹ́ wẹ́kọ̀mù wọn. Ẹ dákun, sí ẹ̀kọ́ pàdé àlejò ń bẹ nínú ilé yìí náà bí? Ó wá lù wọ́n tán, ó wá ní ẹ padà wá, ní táwọn múnkàrà àti nàkírí ó fi lù yín nínú sàárè lòun ti mú kú òun. Áá, Ànábì wa Muhammad ó sì kú sọ̀hábà kan sallallahu alayhi wa sallam, Sa'd ibn Mu'adh. Ànábì wa kú ń bi sàárè, Ànábì sọ wípé ní a tó bá ṣe pé ní ẹnìkankan lè là nínú ìfipinpin sàárè ni, Sa'd ọmọ Mu'adh náà bá mórí bọ́m̀bẹ̀. Ọ̀gbọ́ sọ̀hábà Ànábì nífà, Ànábì tún bẹ̀rù lórí wàhálà nù sàárè fún sọ̀hábà rẹ̀. Ẹ wo àwọn eléyìí, wọ́n máa mọ fún wọn láwọn tán, wọ́n máa já búrẹ́dì láwọn èèyàn lọ́wọ́. Wàláhì, ẹni tó bá tẹ̀ láwọn eléyìí, ó fẹ́ sọra rẹ̀ nínú ayé ni, ó fẹ́ sọra rẹ̀ nù kúrò lójú ọ̀nà tó lọ́n fi rán nígbà Muhammad sallallahu alaihi wasallam. Ẹ wo nǹkan lọ́sàn-án àwẹ̀, ẹ̀ ń jẹ búrẹ́dì, àwa já búrẹ́dì àtàkàrà láwọn èèyàn lọ́wọ́ nígbà táwọn akálà sáàdì tán. Ẹ wo nǹkan, ẹ wo nǹkan lọ́sàn-án àwẹ̀. Gbogbo tí ó bá lè wọ̀ ọ́ dà, gbogbo tí ó bá lè wọ̀ ọ́ jẹ́, ìjọ tí ẹ̀ bá a lọ rárá bó ṣe lè wọ̀ ọ́ mọ̀. Àwọn tó jẹ́ ní àná, tó jẹ́ ní ìsíwájú àwọn ẹni tẹ́ ń pàtàn wọn nírọ̀ yìí tẹ́ ń pa lọ, torí èmi ọ̀gbà pé ní òun ṣẹlẹ̀ nú ayé wọn, àfi tí kankan nú àwọn ọmọ àáfàá yá àbá wọn tó yẹ pé wọ́n súnmọ́ wọn dáadáa. Gbogbo àwọn kinní burúkú tán mọ́ pàtàn wọn yìí, tán mọ́ sọ àwọn ọ̀rọ̀ eléré bú, ọ̀rọ̀ tí ọ̀dà ń pẹ́ nìyí, èwo nínú rẹ̀ ní bàbá rẹ̀ gbọ́fà nu wọn? Èwo nínú rẹ̀ ní ṣéwù rẹ̀ pàdé bàbá Jamiu Blala lọ́fà gan pẹ̀lú? Ẹja gbọ́ ọ, ẹ jáde wí, ẹ wá sọ wípé ní ìtàn tó ń sọ yẹn o, ojú yín ló ṣe, àbẹ́yìn ló ṣẹlẹ̀ sí, àbẹ́ ẹmẹni tó ṣẹlẹ̀ sí.
Ẹ kàn sáà mú kinní kan wá, ẹ kàn máa fi tan àwọn èèyàn, ẹ máa fi parọ́ fún wọn, ẹ máa fi tánìṣì méjì àwọn kan, wọn kálukú náà wà dákẹ́ torí pé ó gbé bàjẹ́ ọwọ́ wọn. Èmi tó ń challenge gbogbo ẹni tó wà lè wọ́ jẹ́ nínú Sufi tẹ́ ẹ wà ńlẹ̀ Yorùbá yìí lápapọ̀, àbẹ́ni tóun náà gbarú ìtàn yìí gbọ́, ẹ jáde ìwé ẹ wá sọ fáyé òun rèé o, ìtàn yóò lórí kò lẹ́mù. Ẹ̀wọ̀n tó jáde tí wọ́n ń pa, ẹ̀wọ̀n tó fà lọ́wọ́, ọfà fọ́tò ṣe Ibrahim lọ́wọ́, ọ̀daràn mọ́ràn, òun fèyí ń han àwọn èèyàn síbi tó ti ń ka ìtàn jáde nu. Kò sí pé bàbá kan lọ́kà fóun, kò sí pé sojú òun, kò sí pé àwọn òbí òun bẹ́ńbẹ́. Ọmọ ọdún mélòó ni nígbà tí bàbá Jamiu Ọ̀fà kú tí fi ń parú ìtàn yìí bóyántìlì pẹ̀lú bó ṣe ń pa yìí? Ẹ wàá jáde, ẹ gbà yín gbọ́, ẹ dákẹ́ mọ́. Tán bá wá sọ fún yín pé nu Sahih Bukhari, tẹ́ ẹ débẹ̀, tẹ́ ká àwọn àáfàá Bukhari, tẹ́ ká àáfàá àáfàá rẹ̀, tẹ́ ká àáfàá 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 rẹ̀ dórí sọ̀hábà nẹ́bì, dórí ànẹ́bì, èyí ò dùn pé nírọ́, èyí ò dùn tako, èyí wọ́n tako làákàyè yín. Àmọ́ ipe àbájá Ọ̀fà lọ́sàn-án àwẹ̀ gẹ́gẹ́ wọ́n ń jẹ búrẹ́dì, kò tako làákàyè yín. Hadha wallahi àrùn alaykum. Ṣe bẹ́ẹ̀ lẹ ní làákàyè ni? Ṣe bọ́pọ̀lọpọ̀ mọ́ ń pé ẹgbẹ́ sí làákàyè wò sọ́ bá làákàyè lọ ni ẹ̀wọ̀n tán bù yẹ gbé wọn làákàyè wò. Ẹ kàn máa sọ àbáwọn di àgbákò tó ti pé ní wọ́n rí tàn rẹ pánú ayé rẹ̀ láyé yìí, àfi ìtàn bí wàtí ẹ̀ bá ń dán wèrè wò tí máa ń ṣe rédèrèdè lẹ́mọ̀ páńpá rẹ̀. Wọ́n náà wọ́n kan nísìnyí, wọ́n ní ṣègbéyàwó, ó wá jáde kó lè ṣòwò láàrin ọjà níta gbangba, ó wá wọ sọ́ọ̀tì nìkan, wọ́n ń jọ àyìn lọ́mọ wúrà. Àfẹ́ẹ̀sìn, àfa mùsùlùmí tẹ́pẹ̀ láfa mùsùlùmí náà nù ní, àfa tẹ́pẹ̀ lẹ́ni Ọlọ́run nù ní. Ìjọ ìyàwó rẹ̀ tí ń ṣègbéyàwó, ó wá kó lé ọbọ̀ sáàrin ọjà, àwọn ará ilé ń dunnú báwọn ṣègbéyàwó, òun bẹ láàrin ọjà tí kí ni o tí ń jọ àyìn lọ́mọ wúrà. Ẹ̀wù kan ṣétàn náà rèé? Àbí pé ńjọ́ kan wọ́n kọjá lọ láàrin ọjà, wọ́n kàn pàdé ìyá kan ní, wọ́n sì di ọyàn obìnrin, wọn wá ń fún wọn fún wọn fún. Wallahi lazim, alhamdulilayi ná, adúpẹ́ fọlọ́run pé wo tí wọ́n bá bẹ́ bá yẹn dán wò, ọwọ́ wọn lọ sí ọwọ́ tán fẹ́ fi fún un láì tí ì débẹ̀ gan pẹ̀lú irú ọwọ́ eléri bú ònù. Àwọn nígbà náà pé tí àwọn afún kó ń bẹ̀ tán ni, ah, ọmọ tọpọ̀ yìí wà lé Ọlọ́run ni, ọyàn àyàyà rẹ̀ àràmù ní, tó bá sì mú kò ní dẹni Ọlọ́run. Kí ni ń di ọyàn lára obìnrin? Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ òun sí làákàyè wò, ẹ fọ̀rọ̀ ìmọ̀ táyé jọ ń kó ẹ fi gbọ́ wò, ẹ gbọ́n tá nẹ́bì sọ. Kí ní pè ní labanul fahal? Mílìkì tí máa jáde nígbà tí bàbá bá súnmọ́ ìyàwó, tó bá súnmọ́ ìyàwó rẹ̀, tó wá doyún, tó dọmọ. Ọ̀gbọ́sẹ́ látara kí ni ó ti wá? Látara ìsúnmọ́ tọkùnrin súnmọ́bìnrin tẹ́ ẹ lóyún. Òun náà ní kí ni òun ló máa pòdúsì ọyàn tọmọ ọmọ mu. Lọ́fàá tó ṣe wípé ní bàbá bá fẹ́yàwó méjì, tó bá súnmọ́ àwọn méjèèjì tí kan abébìnrin tí kan bí ọkùnrin, àwọn ọmọ méjì wọn ò lè fẹ́ra wọn, torí pé lábánù kan náà ní kíni o, fáhálù kan náà ló pòdúsì lábánù àwọn méjèèjì. Ọ̀ya, ọmọ tẹ ní pínpà náà pé ní ẹni Ọlọ́run ni, tán bá mọ tí tó bá mọ yàyà rẹ̀, òun kò ní dẹni Ọlọ́run mọ́, torí pé ọyàn àrámù ló wà ń bẹ̀. Bàbá tó súnmọ́ ìyá rẹ̀ tó súnmọ́ súnmọ́ sí náà ni. Tó bá tiẹ̀ wá súnmọ́ nísúnmọ́ sí náà gan pẹ̀lú kí lọ́kàn ọmọ ọ̀lẹ́sẹ̀ díẹ̀. Àwọn òbí àwọn tán sunrun rẹ̀ ni wọ́n lẹ́sẹ̀, àwọn náà ṣe sí náà kọ̀ọ̀kan mọ̀. So àwọn nǹkan tí ọba làákàyè lọ, tí ọba ìmọ̀ tí Islam pè wá sídìí rẹ̀ lọ, tí ọba tán pè lọ́là ju mímọ̀ láwùjọ wa gan lọ pẹ̀lú, ẹ kàn mú un jáde wá, ẹ sì mọ̀ fi tan ara yé. Irú nǹkan irú tàn yìí báyìí nísìnyí, wọ́n wà dọ́gbọ́n fi tan àwọn èèyàn wípé ní nígbà míì ṣéwù náà lè rí i pé ìwọ ń bẹ lára àbí nǹkan tí ò lẹ́tọ̀ọ́ kọ́ wá ṣe kinní kan. Ṣéwù lè máa rọ fáńdù ọmọ ọlọ́mọ wọn ní kí ló fà pé àràmù ń bẹ lára ẹ fẹ́ yọ kó mẹ́rin níbi tán díráìfù irú tàn wọn lọ́nà. Ẹ mọ gbélé yìí náà sọ ẹ ibi tó ń náà kángun sí.
Àti búrẹ́dì. Àti búrẹ́dì. Kí ló dé tí wọ́n ṣe jẹ tiẹ̀? Kí ló dé tí ò ní jẹ tiẹ̀? Lọ́sàn-án rẹ̀. Lọ́sàn-án rẹ̀. Ó gbà wẹ̀. Ó gbà wẹ̀ ní. Ó ní bàbá. Bàbá. Mo mọ̀ pé ẹ̀mọ̀ pé mo gbà wẹ̀. Mo mọ̀ ẹgbẹ́ mọ̀ pé mo gbà wẹ̀. Mo mọ̀ pé aláwẹ̀ sì lẹ́yìn náà. Mo sì mọ̀ pé aláwẹ̀ sì lẹ́yìn náà.
Ẹ gbọ́ ọ̀gbẹ́ni yìí, á tí wọ́n bá lọ gbé Olympic àwọn òpùrọ́ kalẹ̀ nínú ayé ìpètọ̀ àbí kí náà ń pè náà o, Guinness Book of Record, pé kí wọ́n wá parọ́ nínú ayé, tán bá máa wọn Sufi ilẹ̀ Yorùbá, èmi ò rò pẹ́lú mi ò gba fọ́ọ̀sì tó wọn, èmi ò rò pẹ́lú mi ò gba Guinness Book of Record bí kí wọ́n parọ́ ju oníṣúfì ilẹ̀ Yorùbá lọ. Àgbákòrọ̀ ń bẹ ní ẹnu ẹgbọ́n ní sọ yìí tún sọ pẹ̀lú ìgbà tó pé ní kìnìún dá lójú, ní tún bá ní ń ta gìràgìrà káàkiri. Àá.
Àgbákò. Ẹwùn tí ń sọ, ẹwù rẹ tí ń pa lẹ́nu. Ẹ mọ̀ pé ẹlẹ́, ẹ mọ̀ pé onímẹ̀sìn lẹ́yìn náà, ìmẹ̀sìn wo lọ́sàn-án àwẹ̀ kẹ́nìkan jẹ́ ọkọ̀ ọmọ jẹ bẹ́rẹ̀ àtàkàrà lọ́sàn-án àwẹ̀. Ẹ mọ̀ gbọ́ ibi tí wọ́n tú sí, ẹ mọ̀ gbọ́.
Bàbá bá ní kí lórí mi tí mò ń ṣe.
Bàbá ní kí lórí mi tí mò ń ṣe yìí?
Ó lóun ò rí kankan.
Kí ní kankan o.
Bàbá wa tó máa
Ẹ gbọ́, ó ní bàbá béèrè pé ní kí ló róhun tóun ṣe, ó lóun ò rí nǹkan kan. Ẹ dákun, kí ló ṣe òun? Ṣé kò parọ́? Ẹ dákun, ṣé kò parọ́? Ṣé rọ́kọ́lọ́pàá yìí nísìnyí, orí yàn ti ń jẹ bẹ́rẹ̀ àtàkàrà, ó tún wá bù fún wọn náà ń bẹ́ẹ̀, ìwọ náà wá jẹ ọwá lóò rí nǹkan kan. Níbi òru nǹkan báwọn nísìnyí, ẹ rí nǹkan tí ó jáde níbi èyí náà, ẹ rí bákan.
Orí orí yẹn.
Gbogbo wọn tó máa ń tẹ́jú orí yàn.
Orí yẹn.
Orí yàn.
Ó lè má rí nǹkan tó dàbí láyé rẹ̀.
Ẹ báwọn nísìnyí, tí mùrídí bá wọlé tọ̀ ṣéwù tí ń bóbìnrin sùn, tí mùrídí bá rí ṣéwù tí ń mutí, tí mùrídí bá rí ṣéwù tí ń ṣe ní tí ọ̀dà, àbí mùrídí bá rí mùrídí ẹgbẹ́ rẹ̀ àbórí mọ́kàdámù tí ń hùwà tí ọ̀dà, torí kó lè bá rí dáadáa nú ayé rẹ̀, àfi kó lóun ò rí. Nínú ibi tí ọ̀rọ̀ burúkú inú ibi tí ń lọ náà nù ni. Èmi sì ń wí jáde pé àwọn ìtàn bú tí ń tánìṣì méjì bàbá Ọ̀fà yìí, ṣe bí wọ́n lálìífà, ṣe bí wọ́n ní àlífà, ṣe bí wọ́n láwọn kan tán bá àbá yìí gbé nú ayé wọn bó ṣe lè wù ọ́ mọ́, bó tiẹ̀ ṣe pé ní àwọn èèyàn pọ̀ lára nígbà tán bẹ nú ayé, gbogbo àwọn èèyàn náà wá dákẹ́, wọ́n sì ń wò náà báyìí, wọ́n ń pa ìtàn tí wọ́n mọ̀ bá ayé àtàlẹ́kẹ́ àmọ́ àbá yẹn jẹ́ fún un. Torí pé ẹ wo orú ọ̀rọ̀ yìí báyìí nísìnyí, bẹ́ẹ̀ nìkan bá wá gùn lé tí bá wọn bá rú nǹkan bẹ́ẹ̀ lọ, tó bá déwájú Ọlọ́run, ṣe pé bàbá wọn náà ní commission bẹ́ẹ̀ ni. Bàbá ti dá ìlànà tí ò dá lẹ́nu. Bàbá ṣe kí ni? Ó ti dá ìlànà tí ò dá lẹ́nu. Tó bá rí bẹ́ẹ̀, ẹ já máa gbọ́n sóò.
Ó lóun ò rí kankan. Ẹni ẹlẹ́ẹ̀kejì náà. Ó lóun ò rí kankan. Ó béèrè lọ́wọ́ ẹni ẹlẹ́kẹta. Ó ní ẹ̀jẹ̀ búrẹ́dì àtàkàrà.
Olóòótọ́ ni.
Ó béèrè lọ́wọ́ ẹni ẹlẹ́kẹrin. Ó ní ẹ̀jẹ̀ búrẹ́dì àtàkàrà. Nígbà tẹ wọlé.
Nígbà tá a wọlé.
Bàbá ní ìwọ sọ pé òrí kan.
Wọ́n sọ pé orí kankan.
Látẹ̀ní lọ.
Látẹ̀ní lọ.
Ọ̀la ni ó máa rí ẹ.
Òpùrọ́.
Owó rí ẹ.
Òpùrọ́.
Gbogbo àṣeyọrí ni wọ́n máa wá ẹ.
Gbogbo nǹkan àṣeyọrí wọ́n máa wá ẹ.
Òpùrọ́.
Wọ́n rí ẹni Ọlọ́run kò sì wá sọ pé òrí.
Wọ́n rí ẹni Ọlọ́run wọ́n sọ
Tí kò rí dínkù rẹ̀.
Ó ń daṣọ àṣírí bò ní.
Dájú àṣírí bolú.
Ọba tó daṣọ àṣírí bò kàbá.
Ọba tó dájú àṣírí bò kàrámà.
Tó daṣọ àṣírí bò ẹ̀.
Ah ah.
Wọ́n sọ bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀.
Ọlọ́kọ́ ṣàánú wa pẹ̀lú àwọn obìnrin ilẹ̀ Yorùbá, wọ́n yára gba wèrè láyé wọn. Ẹ̀wọ̀n kan bẹ́sẹ̀ pẹ̀lú wa, ẹ̀wọ̀n kan kíní òun ti jẹ wọ́n gbogbo ìwọ́n bá pẹ̀lú àwọn nǹkan tí ò fẹsẹ̀ múlẹ̀ wọ̀nyí. Ọlọ́run mọ̀ là ọlọ́pàá àná tó ń kó sí yìí. Ọ̀rẹ́ Ọlọ́run olóhùn ò rí i, ṣẹ́kọ̀ tàbùkù rẹ̀. Ẹni Ọlọ́run wá rí pé àfikún wọn ṣàdúrà fún pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀. Àà sẹ́ni máàlù pupa yìí ọ̀daràn nífa, máàlù pupa burúkú yìí ọ̀daràn ni o. Ha, ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́.
Ẹni ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀.
Ẹni ẹlẹ́kẹta.
Ẹni ẹlẹ́ẹ̀kẹta.
Wọ́n ní ìwọ nù Ọlọ́run.
Ìwọ nu Ọlọ́run.
Ẹni ẹlẹ́kẹrin.
Ẹni ẹlẹ́ẹ̀kẹrin.
Wọ́n ní ìwọ nù Ọlọ́run.
Ìwọ nu Ọlọ́run.
Torí bàbá Ọ̀fà, ẹni ẹlẹ́ẹ̀kẹta tó lóhùn orí wọn kí wọ́n jẹ bẹ́ẹ̀rẹ̀ àtàkàrà, àtẹni ẹlẹ́ẹ̀kẹrin, wọn àwọn èèyàn ò lépè àbí ìpèlú àkùtàn wọn. Wọ́n gbọ́n sọ.
Wọ́n ní ṣùgbọ́n tó àpò rẹ̀.
Sọ́kù rẹ̀.
Àpò tó lọ fàkàrà tí mo fún ẹ sí.
Àkàrà tí mo fún ẹ sí tú.
Nígbà tó ní tó fẹ́ àkàrà jáde.
Tó máa yàkàrà jáde.
Àkàrà lẹ́yìn.
Àkàrà ó
Àgbà bí ẹwà wọn tó máa ń ṣèwé ni karamba wà bẹ́ẹ̀ ni ọ̀daràn gidi ní àwọn tó àpò wọn Kùránì. Ya subhanallah, ya subhanallah, ya subhanallah. Ó túmọ̀ sí pé ní àánú ni níbi tẹ̀mùwí ìsọ̀tà ní pé láti ní ibi táwọn àbáwọn súnmọ́ lọ́hùn dé ọ̀rọ̀ Ọlọ́run Al-Qur'an, torí pé ní káyọ́mọ́rì fi ń ṣe ìjọsìn ni wọ́n sọ ọ́ dára, wọ́n wá ń jẹ. Téèyàn bá ń tọ́jú ìjọsìn rẹ̀ pamọ́ fún kán bá rí ọ̀dà, àmọ́ látara pọ́n tọ́jú ìpamọ́ wọn lọ gbé ìwà àbàjẹ́ jáde, aburú ni. Wọ́n sọ Kùránì di àkàrà lọ́sàn-án àwẹ̀ wọ́n ń jẹ. Àwọn tó wọlé wọlé yìí, àwọn táwọn náà bá kọjá tán kàn rí wọn tí wọ́n ń jẹ ńkọ́, kí ni káwọn yóò mọ wí káàkiri? So ìjọsìn wọn, wọ́n tọ́jú ìpamọ́ kọ́hún, wọ́n fi sọ àwọn nǹkan nù, àwọn kan nìkan ẹ̀kọ́ sábúrú. Ìyẹn lè máa jẹun lọ́sàn-án àwẹ̀, kódà àbájá mi lọ́fà gan náà máa jẹ. Ibẹ̀ lẹ́tì rí wípé ní ìròrí àwọn tí wọ́n ní àwọn Súfì ń tán wípé ìrun kan Ọlọ́run gbà lọ́wọ́ yẹn tó bá ti ké ọ̀kún ó ti tó fún wọn ní kí míì mọ́. Àwẹ̀ ẹyọ kan Ọlọ́run gbà ẹ rí i pé ó ní ìbáṣe ó sì ní àsopọ̀ wípé pẹ̀lú ìgbésí ayé bàbá ọ̀fà lẹ́yìn wọn lọ àmọ́ wọn, àmọ́ ilé wọn, àmọ́ wọn, táàmọ́ wọn, táàmọ́ àwọn alábàálù wọn, ibi tí wọ́n gbé, táàmọ́ ẹ̀ tó sùn wọn, táàmọ́ ọdún tí wọ́n lọ, táàmọ́ oṣù tí wọ́n lọ, táàmọ́ ìgbà tí wọ́n kó nú ayé àbí wọ́n sì ń bẹ nú ayé ní. Gbogbo tá a kà á lẹ̀ yìí nípa àwọn mẹ́rẹ̀ẹ̀rin kò sẹ́ni tó mọ̀. Ẹ kàn sáà mú ìtàn kan tó lẹ́mu wá. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní Al-Qur'an, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ń tọ́lọ́run fi Kùránì ṣe pátápátá, àpèjúwe àti pé ní Ọlọ́run ṣe kí ni Ọlọ́run fi ń ṣe wáàsí fún wa ni. Liyadabbaru ayatihi, kán lè bá a máa ronú sí àwọn àmì ọ̀run tó wà níbẹ̀ ní kọ́ ẹ̀sìn, kìí ṣe ká lè mọ bí pàpọ̀ mi kù. Tẹ́ ẹ bá ti tó ẹ mọ lóríṣiríṣi àmì tó mọ jáde tí wọ́n mọ súnmọ́ wípé ní ṣe bẹ́ẹ̀ ní mírèkù ni ọ̀dà òun súnmọ́ àbọ̀ mírèkù náà ẹ̀yìn wẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé bá kò wá ní sọ́tò yìí, gbogbo tó tà níbi lónú ayé rẹ̀ pátápátá, àgbọ̀ pé torí kan bá ká ànábì mẹ́ta, ànábì ń kà, ànábì wa sọ Kùránì di nǹkan mi àà àti sọ kàrà àti pé ní agbára tẹ́ fi ń wọ́n ní. Ẹ̀yà subhanallah, ẹ má bínú. A ṣe wípé ní agbára àwọn òṣèlú ènìyàn. Náà tó bá ṣe pé ní Kùránì di àkàrà tí mọ́ Kùránì bá ti yẹ wọn ní búrẹ́dì dàlélù, so ti dàlélù wọ́n sọ wọ́n dẹgbẹ́ ara wọn kọ́hún. Al-Qur'an kalamullah, Kùránì ọ̀rọ̀ Ọlọ́run àti dàlélù ọ̀rọ̀ èèyàn, ẹ sì wá sọ méjì dẹgbẹ́ ara wọn. Ẹ̀rọ kò ti dà báyìí. So ẹ wo nǹkan, wọ́n sọ Kùránì di Kùránì àti pé Kùránì ń padà wá di àkàrà. Ẹ̀dá gbọ́ tán, àfa òpùrọ́, irọ́ ti balẹ̀ ayé ọ̀gbẹ́ni yìí jẹ́.
Kúránì yẹn wá ti di dàláìlù.
Lẹ́yìn náà tí wọ́n ti rẹ̀ lẹ́nu láti.
Hmm.
Dàláìlù
Ó jẹ́ àwọn ọmọ mọ́tò lóṣù.
Òpùrọ́.
Ẹlẹ́ẹ̀kẹrin náà wá yẹ tiẹ̀ wò.
Ẹni alága náà wọ́n yẹ sí ẹ̀wọ̀n.
Nígbà tó ń bá wa tú àpò rẹ̀.
Ẹ̀fọ́ náà máa tú.
Ó ti di Kúránì.
Ó ti di Kùránì.
Ó tún ti di dàláìlù lè
Ó ti wá di rẹ̀ lẹ́nu ìfẹ̀yẹ́rẹ́tì.
Bàbá wa ní ẹ̀yin tẹ́ ẹ rí sọ́pẹ́ rí mi tẹ́ sọ́pẹ́ mo ń jẹ búrẹ́dì àtàkàrà. Kúránì ó ti di Kúránì mo ń jẹ.
Ó ti di Kùránì ni mò ń jẹun.
Àti gbogbo oríkì ànábì Muhammad ni mo ń jẹ.
Adúpẹ́ fọlọ́run, adúpẹ́, adúpẹ́. Kùránì wá di àkàrà tí wọ́n ń jẹ. Anything jíjẹ nínú Islam ọba àwẹ̀ jẹ́. Ẹ̀gbọ́n tó ń sọ nísìnyí wípé odidi Kùránì lòun ń jẹ. Ọlọ́run ò gbé Kùránì lẹ́ka máa jẹ. Kùránì èso oúnjẹ, ọ̀rọ̀ Ọlọ́run ni Kùránì. Ẹ má bà kí á mọ̀ báyìí jẹ́, ẹ má bà ayé wọn náà jẹ́. Ntẹ́ ẹ bá fẹ́ ṣe nínú bàjẹ́ àtanù, ẹ sí lọ́nà ọ̀tọ̀, ẹ má lọ nínú nǹkan tá à ń pàkíyèsí rẹ̀ nínú ni tó bá wá tó bá fẹsẹ̀ múlẹ̀ ṣe wọ́n báyìí tó Ọlọ́run kó ṣàánú wọn ni o. Ọlọ́run jáde ọ̀tán wọn dájọ́ Ọlọ́run. Ní irú ìtàn tẹ́ ẹ pa yìí, ọdọọdọ bàbá yìí lóòótọ́, ó sì ṣẹlẹ̀ nínú ayé tí bàbá sọ Kùránì di àkàrà ẹ́ tó. Àfikọ́ lọ́wọ́ ṣàánú bàbá náà, kọ́ lọ́n jáde bọ̀ tán wọ́n dá wájú Ọlọ́run ló kù báwọn ní tá mọ̀ tọrọ fún wọn nù ni, torí pé ìtàn ṣe yìí ọ̀dà, ó sì kù díẹ̀ káàtó. Lọ́wọ́ gbẹ̀yìn ní pé ní kí ló farú ìtàn báyìí? Ní tó farú ìtàn báyìí ju pé ní ayé bá a mọ̀ gbogbo ọ̀nà tí mùrídìí ò fi dẹni tí ò ní lè yẹ ṣékù rẹ̀ lọ́wọ́ wò lórí ìbàjẹ́, irọ́, ànù, ìrújú, ìfẹ́ ẹnu, àdá rẹ̀ ṣe irú àwọn báyìí, kò sí nǹkan mìíràn bẹ́ẹ̀. Irú àwọn nǹkan báyìí lápá ló máa níbi láti ti ń pa ẹ̀. Súfì ṣe nǹkan téèyàn máa tẹ̀lé wọn. Àwọn Súfì ilẹ̀ Yorùbá yìí wọn dá kan báyìí kò fẹ́ sí lára ọ̀pọ̀lọpọ̀ wọn. Àfààní tí ò bá gba irú ìtàn báyìí tí lórí rẹ̀ wí tí wọn wá pàtàkì wàsífà àti kùbà ju ìlànà tànẹ́bà Muhammad lọ́jọ́ lọ́rùn bẹ́ẹ̀ méjì kúrò ní wọ́n wàsífà gẹ́ pẹ̀lú ní kí wọ́n pàtàkì rẹ̀ tí wọ́n ti ẹ̀ ṣe ìjọ rọrùn sẹ́ẹ̀rì wọn. Sórí kun tá a dé ìyá Ọlọ́run ṣàánú wa. Irú ọ̀gbẹ́ni yìí náà, àwọn tán bá ń kọ̀rọ̀ rẹ̀ kún tán bá ń gbọ́, Ọlọ́run kò ṣàánú náà, torí pé ẹ̀yin náà wo bó ṣe rí, ẹwà appearance rẹ̀, ẹ wo ohun tí ń sọ lẹ́nu, ẹ wo ohun tí ń takò nú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ wo ohun tó fẹ́ bàjẹ́ nínú ayé àwọn bàbá yìí náà níwọ̀nba. Ẹ dákun, èyí ṣe táwọn bàbá yóò ṣe nítàn kan tó ṣe déédéé ọ̀rọ̀ Ọlọ́run àti tànẹ́bì rẹ̀, ẹ pé àwọn ìtàn bú yìí náà ni àwọn ìtàn lódì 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 yìí náà. Ọlọ́run kó ṣàánú wa o. Ìwọ náà yà wó fi ilẹ̀ fáyé, wo nǹkan tó wà lórí rẹ̀, ǹjọ́ da, ǹjẹ́ wọ́n lè bọ́ ń díẹ̀. Ọlọ́run kó ṣàánú wà o. هذا وصل اللهم وسلم على محمد عبدك ورسولك وعلى آله وصحابه ومن والاه، وسبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.